Lèmáàmù tí ó ṣe wáàsí lórí mímbàrí, ayé ẹ̀ bàjẹ́ lórí mímbàrí ni. Ìbò tí ń bọ̀ yìí ní ìsìn, ẹ̀yin tẹ́ ẹ fi pa àwọn èèyàn, ẹ jẹ́ múra. Àáfàá tó bá gorí mímbàrí, tó bá ní káwọn èèyàn máa ṣe ìwọ́de, àbò gorí mímbàrí, ó ní ẹ máa dìbò fẹ́ tí ó jẹ́ kí price tó fi bí pa àwọn èèyàn, wọ́n fà á lára ní rẹ̀ látẹ̀yìn. Lèmáàmù tí ó ṣe wáàsí lórí mímbàrí, ayé ẹ̀ bàjẹ́ lórí mímbàrí ni. Ẹ tẹ́ bá fẹ́ ṣe wáàsí, àwọn ní kẹ́ ẹ ṣe wáàsí fún. Ìtàn àmọ́ tẹnumọ́ ní pé ẹ fight corruption. Àwọn mafia nínú ìjọba wa náà ń hùwà bíi mafia, tàbá àwọn mafia wọ́n ti gbàjọba. Kéèyàn ra mọ́tò ní 2 million l'abroad, kọ́ á máa tà ní 6 million bíi ọ̀sán kankan o. Wọn ò bá jọba jà, wọn ò sì ní ẹni tó fẹ́ ṣèwọ́de ọmọ sí kíni ọmọ ṣèwọ́de. Torí mi ìṣẹ́gun òun ìdẹ́ ṣe dèdè rìn. Ọ wà fún mi palliative, wà ní wọn á máa kàǹpé palliative tí mo ti jẹ tán. Olóṣèlú tí sọ́jà bá gba tó bá gbàjọba Nàìjíríà, àwọn tí mo rí ń gbòòrò yìí ti ń ra gaàrí tẹ́yẹ pé gaàrí tá a rà ₦200, tá a rà 1,200, gaàrí 1,200. Rice lọ wọ́n ju ẹ̀wà lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀wà báyìí wá ti di ọ̀gá rice. Palliative ọ̀ràn riot ti gbẹ́lẹ̀. A fẹ́ dá oko tó lè feed gbogbo nation. A sì jẹ́ òye yín, kò bá àmọ́ yé yín. Ẹ̀yin tí èyí tẹ́ fẹ́ máa bú wa yóò yé yín. Ẹ bí ìbú láàárọ̀, àmọ́ ẹ ṣe very good ńgbọ̀bà ìdọ̀sán. Ẹ wo ohun tí ó dé tí mo sọ pé ẹ má ti jẹ́ ọ̀pọ̀, òun ni pé bọ́yọ́ lọ́n ń bẹ pẹ̀lú wa bí ọ̀gbẹ́ pẹ̀lú wa, lẹ́yìn oṣù 2 mọ̀ ń bọ̀ àbí ìpadà, ẹ wà rí bí ọjà yóò ṣe ṣe kíni, bí ó ṣe fẹ́ lọ. Èyí tá a kàn fi ṣe yìí ni wípé ẹni ọba fẹ́ tajà tiẹ̀ náà, torí gbogbo olùlágbèdè astart ń bí ni ẹ̀rọ apákò kékèké ta kólẹ̀ tá a dàbí alágídí àbí a bá private ẹ̀yìn èèyàn jẹ, torí èèyàn jẹ ọ̀nà mẹ́ta ló wà. International injustice wà, àwọn colonial master, àwọn ajẹgàba lórí ayé tọ́jà wípé wọ́n láwọn ti kúrò Nàìjíríà, àmọ́ wọ́n tún ń rule Nàìjíríà economy through àwọn agent wọn àwọn capitalist tí ń bẹ ń bí. So ìnira tí àwọn international ó wà lórí àwa mẹ̀kúnnù. Àwọn náà tọwọ́ bọ dọ́là ní gbogbo nǹkan fi wọ́n. Àwọn ni wọ́n ní àgbọ́dọ̀ fọpo lọ́dọ̀ tí àwọn ọkọ̀ abáṣe fọpo. Wọ́n di báàgì pẹ̀lú àwọn kan nú àwọn alágbára la fi ń lọ fọ epo. Àwọn alépo ń bí àìsàn àlọ́ fọ̀ lámẹ́ nílùú èbó, àìsàn àdá padà bó ni òṣè ní wọ́n. That is international injustice. Àwọn mafia kan tí wọ́n jẹ́ àwọn orílẹ̀-èdè àgbà, àwọn orílẹ̀-èdè ńláńlá, àwọn alágbára lórí èèyàn. Àwọn máa jẹ wọ́n máa jẹ orílẹ̀-èdè irun ni. Owó orílẹ̀-èdè tí wọ́n bá kó, ọ̀rọ̀ orílẹ̀-èdè tí wọ́n bá kó ní wọ́n ń kó lọ lù tiẹ̀. Ọ̀sẹ̀ àwọn mẹ̀kúnnù yóò lè bá wọn jà. Kọ̀dẹ̀ sí nǹkan kan tá a lè ṣe sí ju pé tí country wa torí ẹ̀ bá pé tó pé bíi Niger tó ní France wa máa lọ, Niger ní France wa máa lọ, Mali náà yarí pé ẹ̀ lè báyé wa jẹ́. Ẹ̀gbọ́n mi nìsín, ṣé kán gbàjọba lọ́wọ́ àwọn táwọn èèyàn dìbò fún, káwọn èèyàn tó wá jáde lọ́dọ̀ kán tó wá jáde pẹ̀lú sọ́jà pé ìwọ sọ́jà, inú wa dùn torí àwọn tí ń fìyà jẹ wá lọ ṣe kíni ló dojúkọ. Ẹ̀yin olóṣèlú, tí sọ́jà bá gba tó bá gbàjọba Nàìjíríà, àwọn tí mo rí ń gbòòrò yìí ti ń ra gaàrí tẹ́yẹ pé gaàrí tá a rà ₦200, tá a rà 1,200, gaàrí 1,200. Rice lọ wọ́n ju ẹ̀wà lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀wà báyìí wá ti di ọ̀gá rice. Rice òun náà ní ọ̀gbọ́dọ̀ dọ́dọ̀ mi níṣẹ́ ló kó gáàdì lọ́wọ́ pé wá dọ́dọ̀ mi, wọ́n á máa ka ẹ pa. Rice ò ṣe é jẹ dáadáa, àti àmọ́ tá à ń jẹ gan akẹ́sàrí gbogbo wa làkàsá àárín káàkiri náà ni ẹ fi ìyá náà jẹ wá dé ojú ẹ̀. A nígbà Buhari pé kìíní tí wọ́n jù nísìnyí, wọ́n wá kọ́ àwọn Buhari ti mọ̀lẹ́kà, kódà tí kan bá tún bẹ lẹ́yìn mọ̀lẹ́kà. So tí àwọn ológun bá gbàjọba, tó bá ní àwa gbogbo price ọgbọ́dọ̀ wálẹ̀, ẹ gbogbo ìyà tí ń jẹ́ mẹ̀kúnnù ẹ, wọ́n ó tú jáde ń bì náà. Bá ṣe tú jáde wá dìbò fún yín, double rẹ̀ wọ́n ó tú jáde. Ìbò tí ń bọ̀ yìí ní ìsìn, ẹ̀yin tẹ́ ẹ fi pa àwọn èèyàn, ẹ jẹ́ múra.
Àáfàá tó bá gorí mímbàrí, tó bá ní káyọ̀ mọ́ ṣe ìwọ́de, àbó gorí mímbàrí, ó ní ẹ máa dìbò fẹ́ tí ó jẹ́ kí price tó fi bí pa àwọn èèyàn, wọ́n fà á lára ní rẹ̀ látẹ̀yìn, wọ́n ó sì fi là. Èmi ò sọ nǹkan kan o. Wọn ò bá jọba jà, wọn ò sì ní tó fẹ́ ṣe ìwọ́de ọmọ sí kíni ọmọ ṣe ìwọ́de, torí mi ìṣẹ́gun òun ìdẹ́ ṣe dèdè rìn. Ọ wà fún mi palliative, wà ní wọn á máa kàǹpé palliative tí mo ti jẹ tán. Ìjọ tó kó lé lọ́nà ni mo ti kíni mo parí ẹ̀. Bóyá tó ti yanu pé ọyá, èwo ló tún kù? Oní yóò ṣe ẹ̀kan mọ́. Ṣé inú adó de palliative di ìgbà palliative ọ̀ràn ráyẹ̀tì ti gbẹ́lẹ̀ lè máa mú tí ó ṣe wáàsí lórí mímbàrí, ayé ẹ̀ bàjẹ́ lórí mímbàrí ni. Tẹ bá fẹ́ ṣe wáàsí, àwọn ní kẹ́ ẹ ṣe wáàsí fún. Ìtọ́ àmọ́ tẹnumọ́ ní pé ẹ fight corruption, kí ọ̀rọ̀ corruption lè dàtọ̀wọ́ ẹ̀ lẹ̀. Ètí ń bẹ lọ́wọ́ corruption, 2/3 ni. Ẹ̀gbọ́n mi, ètò wà níbi àwọn nǹkan yòókù ní 1/3. Corruption tí gẹ́gẹ́ àwọn olè tẹ́jọ kóra yín bẹ̀ náà ní kẹ́ ẹ correct. Àmọ́ àwa wò pé èwo làwa náà lè ṣe? Àṣà lè dáko. Tá a bá dáko, tá a kórè oko wa wá, a kó lọ ibi tí àwọn aráàlú òtún ti ṣe kíni, tí wọ́n ti tọwọ́ bọ̀. Àwọn mafia ìṣẹ̀gbọ́n náà mẹ́ta mo ní wọ́n wà. Ọ̀nà aláàkọ́ ní international mafia. Ẹlẹ́ẹ̀kejì ni àwọn mafia tí wọ́n ń bàjọba ṣe, àwọn àtijọ́, àwọn mafia nínú ìjọba. Ìjọba wa náà ń hùwà bíi mafia, tàbá àwọn mafia wọ́n ti gbàjọba. Kéèyàn ra mọ́tò ní 2 million l'abroad, kọ́ á máa tà ní 6 million bíi, torí pé mọ́tò tó rà, ó lè fi 1 million clear rẹ̀, 2 million clear rẹ̀ ní bíbáyìí. Àwọn mafia wo ní ń bẹ ní border? Ẹ tó múra kankan kan, àwọn nǹkan tẹ́ ẹ̀ produce ẹ̀ ni wọn ò tún gbọ́dọ̀ gbé kọjá. Tí wọ́n bá wá gbé kọjá báyìí, ẹ ti sọ́ di nira fáwọn èèyàn. Ìpele kejì ní ìpele ẹ̀yìn mafia láàrin government àti àwọn olówó táwọn náà ń jẹ gàba lórí market tí wọ́n ní àlà. Àwa la ń ta sìmẹ́ǹtì káàkiri àwọn orílẹ̀-èdè Áfíríkà tí ń bẹ lẹ́gbẹ̀gbẹ̀ wa. Sìmẹ́ǹtì ní ìsìngbà láàfẹ́ rà, wọ́n ní ₦8,000 ni. Láàárọ̀ yìí náà la ní afẹ́ ra sìmẹ́ǹtì o, wọ́n ní ₦8,000 ni. Wọ́n sì ń tà bíi 2,000 ní country mi. Kí ló dé tẹ̀fẹ́ ní àlà, tẹ̀fẹ́ pa wá jẹ? Ó ti pọ̀ jù náà. So àwọn mafia àti gọ́ọ̀mẹ̀ntì tó yẹ pé ìnira ní gbogbo nǹkan. Ará China wá open báǹkì, àwọn ará country mi wá open báǹkì, ó di àwọn èèyàn lọ́rùn, ó pè wọn, ó pè wọn, kódà ó tún pàmpè. Ẹ̀yin bá a fowó sínú àkáǹtì, bá a fẹ́ gbà ẹ̀ gbowó. Bí wọ́n send ẹ̀ sí a, wọ́n send owó sí a láàmẹ̀kúnnù, ẹ̀ yọ owó. Àtúwẹ́ gbà, ẹ̀ yọ owó. Bá a tún wá sọ pé ọ̀dà ẹ̀já máa wò ó ràn ẹ̀ tún máa yọ díẹ̀ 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 díẹ̀. Ilé ayé ìwò la wá wáyé? Bẹ́ẹ̀ sì kòwó sílé, àwọn tẹ́ ẹ lómi pàǹgbòrò, wọ́n wà já ilẹ̀kùn. Ibo lè á rí á dúró sí? Làwọn fi wòye pé káwọn náà wọ́n ṣe tí a náà níwọ̀n àbátágbára wa káwọn àkúlé dá yín mú, àmọ́ Ọlọ́run lè mú yín. Gaàrí gbogbo ọjà tó bá fẹ́ wọ bí tó bá tó mọ̀ pé ò lè dẹmẹ̀kúnnú lọ́rùn, àwa náà níjọba tí a náà dá lè ṣe ń bí máa tajà ń bí ọjà àwọn mẹ̀kúnnù ni, torí ọjà tó bá pè lọ́jà Islam, ó gbọ́dọ̀ dẹmẹ̀kúnnù lọ́rùn. Kò sì yọ ẹnìkankan lẹ̀, kò sẹ́ni tí ò lè wá tajà àbí wá rajà. Bí ó lè ti ní pé ó ní àwọn èèyàn làdọ́rọ́ wà làdọ́rọ̀ ànígbà àdìsí ànábì ni wọ́n náà gbọ́dọ̀ gbà ká fara nira wa. Èyí ni mákẹ́ẹ̀tì wa. Gbogbo nǹkan látà ń bí o. Ọ̀dà ìwé nǹkan tó ti kó nǹkan kan dé báyìí ni dọ́mọ̀ fi fọyín tó rè. Èlò wọn ta ń gbòòrò?
Wọ́n tà ní 1,000.
Wọ́n ta 1,000 ń gbòòrò. Èlò lẹ́yà tà ń bí?
Àwọn ọmọ ta ní 600.
600 ní bí. Àwọn alágbára kan náà wà ń bí ọgbọ́n lè tà 600. Wàá rà kíákíá. Ọwọ́ náà tó bá sì gbogbo anybody tó wá rí pé òun náà fẹ́ dẹ mẹ̀kúnnù lọ́rùn, ó lè join association wa. À ń control gbogbo orú àwọn nǹkan báyìí, ká jẹ́ kí market wálẹ̀, ká dẹ mẹ̀kúnnù lọ́rùn. À ń control ẹ̀ pẹ̀lú ètò tó ń pè ní Baitul Mal. Abẹ́ Baitul Mal gbogbo ẹ̀ wá tó gbogbo wa la sì ń contribute mbẹ́. Àwọn bádùrù wa, bádùrù bíríkìlà wa, tó bá gbéṣẹ́ fún wọn, ara ò ní ní ọ́. Tó bá tiẹ̀ ti gbéṣẹ́ fún wọn, ló ti rí pé àwọn yìí yàtọ̀ sí ara ìgboro. Àwọn iron bender náà wà, bí irú àwọn èyí, àwọn welder, àwọn náà wà. Àwọn ọlọ́kadà wa náà wà.
Àwọn kápẹ́ńtà àwọn wà, àwọn kódà àwọn bàtà gan wà, àwọn oní ọ́ìlì wà, ọ̀fẹ́ sí ní ọ̀fẹ́ sí, àwọn ọlọ́ràá wà, àwọn télọ̀ wà, gbogbo ẹ̀ lọ wà. Owó ìsan súnà gan wà. Tí wọ́n bá lẹ̀ ọ́ ní nǹkan láwọn ayé, wọ́n lọ sọ́dọ̀ wọn. Kódà tó ní hospital, oríṣi hospital 12 ní. A ní hospital tíjọba faramọ́ ẹ̀gbọ́n àti hospital tí Islam faramọ́. Hospital Islam yẹn, nítorí pé àwọn kankan ń bẹ, wọn a máa wò lọ́sibítù tó yẹ pé wọ́n èrè wò, àwọn ará bí ó ti tẹ̀lé èèyàn débẹ̀, ọwọ́n àgbẹ̀ ọlọ́rú kíá center kan bẹ́ ń bí kò sí ọwọ́ wa rí rèékí. Àwọn tó rí rí bó ṣe rí wọn, abìjà bí abìjà abìjà bí ọkọ̀ àjẹkù só bẹ́ẹ̀ ni o ológun súnà níbí o. Ó dàṣà àwọn kan wọ́n ní wọ́n gbà wọn létí látọjú oorun òun ẹ̀tọ́ wà rí náà rè, wọ́n kó fàṣẹ fún ọ wọ́n rẹ̀ rí rẹ̀ rí, wọ́n ti gba machine lọ́wọ́ rẹ̀, àwọn security lọ́wọ́ àrí, àwọn Jésù náà tó wà níbí, àwọn Jésù ni àwọn tó wà rí, àwọn mínísítà náà wà, minister of defence àwa rí wọn, wọ́n ń ṣe pẹ̀lú ọlọ́pàá. Tó bá ti mẹ́tọ́ gbà á lọ́wọ́ rẹ̀, wọ́n lọ bọ́ mú sọ, wọ́n lọ mú tọ̀hún fọlọ́pàá. Báyìí pé human rights náà ni Ọlọ́run kó wà pẹ̀lú wa. So nípa bẹ́ẹ̀, bàbá lọ́jà táwọn bàbá lọ́jà ń fi àwọn bàbá lọ́jà náà rè, wọ́n ń dá ségè, wọ́n ń dá ségè inú òkú bẹ́ẹ̀ ṣe rí wọn. Tó gbọ́ ẹ̀yin tẹ́ ẹ bá dáko, ẹ̀lẹ́kọ́ńtà tiwa, ẹ gbọ́jà yín wá bí àwọn èèyàn rà, ẹ má gbé lọ bí wọ́n ti bá yín sáwó lé lórí. Àwọn onígbà kankan o, wọ́n gbowó sọ, wọ́n gbà wá bí gbọ́jà wá máa tà á. Ẹ tó bá fẹ́ ṣe kí ni ẹgbọ́n mi sìn ọ̀ jáwé kankan bí yìí o. Ẹ tó bá lóun ọ̀ jáwé ń bí kọ́ á sọ fún àwọn àjọba dárò ìjẹra sẹkírì àti dárò ìjẹra bẹ́ẹ̀ sọ fún wọn, wọ́n gbé tọ̀ ibi náà, wọ́n ti gbé, wọ́n gbé lọ ilé ẹjọ́. Ó ti yé nísìn, wọ́n sì bá wí máa bọ̀ ọ̀fẹ́ ni. Àgbàdo wa náà rèé o, ẹ̀pà rèé, àgbàdo rèé, ẹ̀pà rèé, gàrí rèé, ọ̀ ń bọ̀ náà nù. Àwọn tó kù wọ́n fẹ́ẹ́ dé, kò tí bẹ̀rẹ̀ o, nítorí pé mi ò ráyè lónìí yìí, àsìkò tó mi ráyè ni wọ́n á sọ̀rọ̀ bí. Ọlọ́run wa pẹ̀lú wa. Subhana rabbika